Jẹ́ àti ọ̀kọ́ kan bí ó tó.
Kí mọ́tò dà?
29. Ah, so 29. So ó jẹ́ 30. So 30th yìí, woman tó wà ní ẹsẹ̀ ń dùn yẹn.
Ṣé woman tí à ń fún lówó oògùn yẹn?
Okay, okay.
Ṣé 29 làwọn ń bì báyìí?
29 ní gbogbo, 29 ní, so 30 lè ní.
Okay.
Woman tó wà ní
So fígà yìí náà tó ṣáà. 39 ló lọ. Ẹ̀hẹ́n, kò wọ́ 30.
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16.
Tó wọ́ 30.
25 ló lè.
25, àwọn kan wà sí sáré.
29, 30.
30 ó ti pé.
Àbẹ́nìkan wà láàrin yín tó wà useful?
Bóyá bíi bàbá yẹn.
Bẹ́ẹ̀ kà mọ́.
Ṣé
Máa ń ta pàdé lábẹ́ igi yẹn. Tọ́ sọ pé ó máa assist yẹn. Ok. Ẹ̀ nítorí question táwọn béèrè ló jẹ́ kí èmi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
So ẹ pé gàrí náà lè fún ọmọ yẹn náà. Ẹ̀yin mọ́mi wa, ẹ̀yin dáàdì wa, àkójọ mẹ́ta o. Yes, a kú àṣepọ̀ ọdún yìí o. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. December kò ní kó wa lẹ́rù o. December kò ní dì wá mẹ́rù o. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn èèyàn kan sì ń ṣe rere. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, ẹ̀ tí ń kọ́lé kọ́lé, Nàìjíríà mọ́tò ra mọ́tò. Nàìjíríà ò dá, àwọn kan lọ ìlú èbó wọ́n sì ń dé. So, bó ti wù kí ìlú ó le tó, yóò máa dẹ̀rọ̀ fún wa. Tó bá ti dẹ̀rọ̀ fún mi, tó dẹ̀rọ̀ fún yín, ìlú ti dẹ̀rọ̀ nìyẹn.
Yóò dáa fún wa lágbára Ọlọ́run. Gbogbo àwọn ìpèníjà, àwọn tó jẹ́ ẹ̀dùn ọkàn, ìbànújẹ́ tàbí ìnira tá a ti lè máa kojú láti ìbẹ̀rẹ̀ ọdún 2023 yìí kò ní bá wa wọ 2024. December ni yóò di mẹ́rù lọ. Lágbára Ọlọ́run, á mú kúrò nínú ayé wa. Á mú kúrò nínú ayé wa. Kò sí rẹpẹtẹ, a ní gbà yín lásìkò rárá. N ta wò ní pé fún tọdún, bó bá ṣe é ṣe, ó ṣe é ṣe ká tún ṣì yọjú sí yín fún àwọn ẹ̀bùn míì. Bí ó bá wu Olúwa, bó bá wu Olúwa, ó ṣe é ṣe. Mo gbà pé àwọn ẹlẹ́yinjú àánú kan ń wò wá lọ́wọ́lọ́wọ́ tí yóò wù wọ́n pé bí àwọn bá ń jẹ tọ́kí lásìkò ayẹyẹ ọdún, ẹ̀yin náà, bóyá adìẹ, bóyá rẹ̀ ni tó máa gbé adìẹ sílẹ̀, bóyá rẹ̀ ni tí yóò gbé ògúfe lẹ̀ ni, bóyá rẹ̀ ni tí yóò gbé owó lẹ̀ ni, pé lásìkò ọdún yìí ẹ̀yin náà kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Mo mọ̀ pé yóò ṣeé ṣe. Mo mọ̀ pé yóò ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni mi ò ní ṣàìdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ẹni tí Ọlọ́run rán sí wa. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀. A ò ní lè dárúkọ. Ọ̀pọ̀lọpọ̀ á fowó sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí lórílẹ̀-èdè yìí. Wọ́n á fi owó wọn ra bàtà, wọ́n á fi owó wọn ra aṣọ, wọ́n á fi owó wọn ra ohun èlò, wọ́n á send ẹ̀ wálé pé ká wá pín. Àmọ́ rírì yín o. Ẹ̀yin tẹ́ ń fi owó sílẹ̀, àwọn èèyàn kan wà tó jẹ́ pé lóṣooṣù lẹ́ ń fowó ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o lórí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, lórí àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ojú. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà lára wọn tó jẹ́ pé wọ́n ti wọ higher institution báyìí tá à ń sanwó iléèwé wọn? Tàbí àwọn tí wọ́n ní ìpèníjà, wọ́n wà bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó tó jẹ́ pé à ń sanwó iléèwé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tá ò tí ì gbé wá sí ojú amóhùnmáwòrán rí. Ọpẹ́lọpẹ́ yín náà ni àwọn ìrànlọ́wọ́ tẹ̀ ń nà ló jẹ́ kó ṣeé ṣe. Bí kò bá sí ẹ̀yin olùrànlọ́wọ́ wọ̀nyí, a ò ní lè dé ibi tá a dé. Ó wu ọkàn. Nígbà míì ó máa ń ṣàìlera fára, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé ó ń wo ọkàn. Ẹ̀yin lẹ jẹ́ kó ṣàìlera fára tá a fi ń rí ṣe. A jọ ń ṣiṣẹ́ yìí papọ̀ ni. Ẹ ṣeun o, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn bàbá bàbá ní kí n kí pé
Ìrìnàjò yín ẹ̀ ní sọ́nà náà máa padà àtàbọ̀ yín mọ́.
Bọ́n ti wí ló máa rí. Bọ́n ti wí ló máa rí.
Bọ́n ti wí ló máa rí. Bọ́n ti wí ló máa rí.
Bí wọ́n ti ń ṣe ládùúrà fún gbogbo ẹ̀yin alátìlẹ́yìn wa pátá níkànnì Yorùbá Gidi TV, tá a fi ń lè rí èyí ṣe, tá a fi ń lè láǹfààní àti nawọ́ ìrànlọ́wọ́ sáwọn tó nílò ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin náà mọ̀ ga ni. Àwọn èèyàn wọ̀nyí tẹ̀ ń wò yìí, wọ́n kì í ṣọ̀lẹ o. Akíkanjú ni wọ́n, ṣùgbọ́n dídà ló dà tọmọdẹ́gbẹ̀ẹ́. Ibi àwa yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Níbi tí àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n wà, tí wọ́n ṣètò fún wọn. Àìsàn ẹ̀tẹ̀, àìsàn tó máa ń mú kí wọ́n dẹ́yẹ síni ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo lè sọ fún yín dáadáa wípé àìsàn burúkú náà ò sí lágọ̀ọ́ ara wọn mọ́. Torí wọ́n bímọ, ọmọ wọn ò láìsàn yìí. Àwọn tí wọ́n jọ ń ṣe àṣepọ̀, tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, tí wọ́n jọ ń gbé papọ̀ ní agbègbè yìí, torí àwọn èèyàn ti kọ́lé kàn wọ́n lára. Inú igbó níbí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti kọ́lé kàn wọ́n lára. Kò sì sí wípé ẹnìkankan ní àìsàn yìí nínú àwọn èèyàn tí wọ́n jọ ń gbé pé bóyá wọ́n ń kó ràn. Ìyẹn ò sí lákọsílẹ̀, ìwádìí ò sì fi hàn bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àìsàn náà kò sí lára wọn mọ́. Ìdí nìyí tí ò fi lè ràn. Wọ́n ti ṣètọ́jú fún wọn.
Ẹ má dẹyẹ sí wọn, ẹ má sá fún wọn, ẹ má bẹ̀rù wọn, ẹ lo ìfẹ́ pẹ̀lú wọn ni. Kí ló wá fà á nígbà tí wọn ò láìsàn yìí lára tá a fi ń dìde ìrànlọ́wọ́ sí wọn? Kò sóhun méjì bí ò jẹ́ pé ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tó ti wọ̀ wọ́n lára lásìkò táìsàn náà dé sára wọn, ó ti bà àwọn nǹkan kan jẹ́. Abájọ tó fi jẹ́ pé ó ti pa ẹlòmíì ní ara lẹ́sẹ̀, tó jẹ́ pé ẹlòmíì ò lẹ́sẹ̀ mọ́, ẹlòmíì ìka ọwọ́ ẹ̀ ti gé. Irú ẹni bẹ́ẹ̀, báwo la ṣe fẹ́ retí pé kó ṣiṣẹ́ níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tó lọ́wọ́ méjì, ẹsẹ̀ méjì, ìka mẹ́wẹ̀ẹ̀wá pé, ogún ogún ìka àti tọwọ́ àti tẹsẹ̀ pé, síbẹ̀síbẹ̀ ó ń sáré yẹn kò lè bá àti jẹ àti mú dogun fún un? Kí ni ká retí látọ̀dọ̀ ẹni tó jẹ́ pé ó nírú ìpèníjà ìka ọwọ́ àti tẹsẹ̀, tàbí ẹni tí wọ́n tiẹ̀ ti gé ẹsẹ̀ ẹ̀ kúrò? Ṣé ẹ mọ̀ pé lẹ́nu àìpẹ́ yìí ni a tún ṣẹ̀ṣẹ̀ ṣètò bí wọ́n ṣe gé ẹsẹ̀ ọ̀kan lára àwọn èèyàn tó wà níbí, Mr. Simeon, lọ́wọ́lọ́wọ́ báyìí? Bẹ́ẹ̀ sì rèé, kì í ṣọ̀lẹ o. Àwọn bàtà tí ó ń ṣe ó wà ńbẹ̀ yẹn, lára àwọn tí a ṣètò ìrónilágbára fún nígbà náà ni. Ìyẹn túmọ̀ sí pé bí ìwọ bá wà ní ipò kan tó ń sọ pé kòtókòtó, tó ń kárí sọ, tó ń bọkàn jẹ́, ní ẹnu ọpẹ́, lára ọ̀nà tó fi lè mọpẹ́ dá ni pé kó o ṣe fáwọn tó o bá ṣàkíyèsí pé ìwọ tún sàn jùlọ lérò ẹ, ní àwọn tí ìwọ bá lérò pé Èdùmàrè tó gbé ọ sókè jùlọ, láti fà wọ́n sókè. Nítorí pé ìpele ìpele nìgbésí ayé ẹ̀dá láyé. Bó o bá ṣàkíyèsí pé o wà lókè, ó wá wọlé, ó ráwọn kan níbẹ̀, gbìyànjú nawọ́ sí wọn láti fà wọ́n sókè. Nípa bẹ́ẹ̀, ìwọ náà á rí ìgbédìde láti tún ga sókè kọjá ibi tó wà yìí, torí ibi tó wà yẹn kì í ṣòpin ẹ̀. Ibi tó wà yẹn sì kọ́ lókè gegere. Ibi tó wà yẹn, ibẹ̀ kọ́ ni ìgbéga tó pin sí. Ìgbéga sì lọ rẹpẹtẹ. Ní gbogbo ọ̀nà la fi máa ń retí ojú rere Olódùmarè. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nípa owó nìkan, kì í ṣe tọlá nìkan, kì í ṣe tàlàáfíà nìkan, ó pọ̀ lọ bẹ́ẹ̀. Kí Èdùmàrè kó fojú àánú ẹ̀ hàn sí wa o. Àmín. Káwa náà ó ṣàánú fáwọn èèyàn míì. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV ni mò ń ṣiṣẹ́ fún, níbi tí a ti ní àjọ tó forúkọ sílẹ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ yìí. Ìyẹn jẹ́ ìfọ̀kànbalẹ̀ kan tá a ní pé iṣẹ́ yìí tún máa tẹ̀síwájú jù báyìí lọ. Mr. Jimoh, ẹ kú ìlú, ẹ kú ìyànjú. Mo rí i pé àwọn ọ̀rọ̀ kan ń gbénú yín gbé rùgàrùgà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run ní tí ìgbàkigbà tí òun bá fi ààyè sílẹ̀ fún ẹ̀dá láti lè di ẹni tó lè mí ìmí ní àwọn àsìkò kan, òǹtọ̀hún á ní àǹfààní láti lè sọ nípa bóyá ìyìn àti ọpẹ́ àti àìmọye àwọn nǹkan míì tó bá wà. Lẹ́yìn tá a bá fọpẹ́ fún Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi TV tí ó tún ní Yorùbá Gidi, Ọlákúnlé Fásùgbà Foundation. Ọ̀nà tí a fi máa dúpẹ́ ni wípé wọn ò mọ̀ wá láti ibikíbi kó tó di tí wọ́n dé ọ̀dọ̀ wa. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti dé ọ̀dọ̀ wa, a ní ipa tó jẹ́ rere tó pọ̀ tí wọ́n ti gbé ṣe nínú ayé gbogbo wa. Èyí tó pọ̀ jù nínú wa lọ nínú ìgbà tí wọ́n kọ́kọ́ dé ọ̀dọ̀ wa, wọ́n fún gbogbo wa ní ìrónilágbára tí a mọ̀ sí empowerment. Èyí jẹ́ kó jẹ́ wípé ẹni tí ò lè ṣe àbí tí kò tó láti ṣe, ó ń gbìyànjú láti fẹ́ kí òun náà ní àjẹtó àti àjẹṣẹ́kù. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ lẹ́ẹ̀kan, kì í ṣe pé bóyá àwa táwa nígbà yìí a jẹ́ ọ̀lẹ, ṣùgbọ́n ìpèníjà kan máa ń wà tó jẹ́ wípé tó bá ti dé, àìsàn ẹ̀tẹ̀ jẹ́ àìsàn tí a bá wò ó ń gbọ́ òògùn, ṣùgbọ́n kó tó di ibi tí òògùn èèyàn máa rí òògùn Ó ti máa ń ní ipa tó ti máa ń ní gẹ́gẹ́ bí ipa búburú nínú ayé ẹni tó ṣe. Torí tá bá wo ìtàn tó sọ̀rọ̀ lórí àìsàn ẹ̀tẹ̀, even títí kan ìwé Yorùbá tá a mọ̀ sáláwìyé nínú Bíbélì, ó sọ ni wípé ẹni tó bá ti ní àìsàn yẹn, kí wọ́n dẹ́yẹ sí. Bíbélì sọ ìdẹ́yẹsí ni kí á mú ẹni yẹn kúrò láàrin ìlú, ká fi sí ẹ̀yìn odi. Kò sí tó fà á tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ gbà yẹn, torí pé kò sí oògùn, kò sí ìwòsàn, àyàfi ẹni tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá tún padà tún wòsàn. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tí wọ́n ṣe ìwádìí àìsàn yìí tí oògùn sì tún wà. Ẹni yóò tó bá ní, tó bá ti lo MDT gẹ́gẹ́ bí oògùn yẹn fún sáà ìgbà tí wọ́n fi ní kó lò, tó bá padà lọ ṣe test, wọ́n máa jẹ́ kó mọ̀ níbẹ̀ wípé kò sí lára ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tá a mọ̀ sí, màá pè ọ́ bí ignorance, ignorance ṣá ni kí n pè é, tó ti bá ní bó ṣe yẹ kí n sọ, òun ni wípé ẹni yóò tó bá ti kọ́kọ́ gbọ́ pé òun ló ṣe, ẹni tó sọ fún un, kò sí tó máa kọ́kọ́ sọ fún un ni wípé bí ti ẹni tó sọ fún yẹn ò ṣe ní dáa ni ohun tó máa sọ fẹ́ nìyẹn, ìwọ ń ro nǹkan bí rò mí. Ṣùgbọ́n tó bá ti dé, kò sí ní téèyàn kan lè ṣe, nítorí kì í ṣe ẹni tó lọ fowó rà, ẹni tó ṣe kò lọ rà. Ó jẹ́ ká ní ẹni tó lọ fowó rà, ẹni tó ṣe, ká ní èṣì ni. Lótìtọ́ àti lódodo, àwọn míì wà tí wọ́n ní bóyá nípasẹ̀ iṣẹ́ ibi tí wọ́n ṣe, ṣùgbọ́n kò ń ṣe iṣẹ́ ibi náà ló ṣe kínní, bacteria ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá gba oògùn yẹn tí ó ti lò, òun náà ti kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé yàn ráyè láti lè ní òun fẹ́ débi oògùn, gbogbo tó máa wà lọ́kàn ẹ̀ ni wípé oògùn òyìnbó ò lè wòsàn. Ìgbà tó bá lọ, a máa lọ sọ́dọ̀ àwọn babaláwo. Tí babaláwo bá wá fẹ́ pa onítọ̀hún, wọ́n á ní kó gbé, wọ́n á sí àwọn àgbo kan fún débi tó fi jẹ́ pé àwọn àgbo yẹn, orí iná ló máa wà látàárọ̀ ṣúlẹ̀. Ẹni táìsàn bá dẹ̀ ṣe kẹ̀dẹ̀ ni, ohun tó ètì jù ní nǹkan gbígbóná. Tó bá ti wá ń gbóná, tó ń da omi gbóná sára, tó ń ṣe gbogbo ẹ̀ sára, a máa bá egbò inú iṣan ni àìsàn yẹn ń bá jà. Á wá di tó máa máa rí ọwọ́, tó máa máa rí ẹsẹ̀. Kó tó wá di tí ẹni yẹn mọ̀, ó ti ba àgọ́ ara jẹ́. Àgọ́ ara yẹn ni ò ṣe é fowó rà padà, ni ò ṣe é fi oògùn rà padà, nítorí deformity yẹn ti dé level tí kò ṣe é tún ṣe padà mọ́. Ibi tó wá dé yẹn, nígbà tó ti wá lóògùn, ibẹ̀ ló máa wá dúró sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bá rí gbogbo ohun tó máa máa wò, ẹni ẹlẹ́rùn àìsàn ẹ̀tẹ̀ lélẹ̀, àìsàn ẹ̀tẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá gbọ́, tí ó àlàyé ẹ̀ yé dáadáa, á mọ̀ bẹ́ẹ̀ wípé ibi tí ó ti nípa lé lórí dé kó tó dìpò gbóògùn, ibẹ̀ ló dé. A dúpẹ́ gidi lọ́wọ́ yín, Ọlọ́run bá bá wa ràn yín lọ́wọ́. Gbogbo tẹ́ ẹ fẹ́ dáadáa lọ́lọ́run bá máa ṣe ní rere. Gbogbo tẹ́ ẹ fẹ́, Ọlọ́run á mú kúrò níwájú yín. Gbogbo ogun tó ń dá èèyàn jókòó sójú kan kò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sẹ́bí, kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n ràn ètò yìí lọ́wọ́. A dúpẹ́ gidi lọ́wọ́ yín, torí èmi náà wà nínú ẹni tí mo lè dúpẹ́, torí bí mi ò tiẹ̀ tí ì gba prosthetics yẹn, ṣùgbọ́n mo ti san owó sílẹ̀ tó yẹ pé bó bá tásìkò kan ní ìsìn, máa lọ láti lè lọ gbà. The last time tẹ́ wálẹ̀ fún mi ní 150,000 pé kí n lọ fi ṣe prosthesis. Mo dúpẹ́ gidi, Ọlọ́run bá bá mi ràn yín lọ́wọ́. Ẹ ní rí wàhálà, wàhálà tó máa fà tí wọ́n fi máa gé lẹ́sẹ̀ kò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó ràn ètò yìí náà lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín lórí ìrànlọ́wọ́ tí ẹ̀ ń ṣe, torí kì í ṣe sí ọ̀dọ̀ mi nìkan. Mr. John Simon, ìgbà tó béèrè, tó sọ̀rọ̀ nígbà yẹn pé òun fẹ́ lọ ṣe kíní ẹsẹ̀, lótìtọ́ àti lódodo, a padà lọ bá dókítà kan tó jẹ́ pé bóyá àwọn náà pẹ̀lẹ́ ni tó ṣe kíní, ṣùgbọ́n gbogbo ohun tí ó jẹ́ ìpìlẹ̀ kó tó di pé kíní, ẹ̀yin lẹ gbé gbogbo ohun tí ó jẹ́ ìpìlẹ̀. Wọ́n ní yínníyínní kí ẹni kí ó lè ṣe ìmíì. Tẹ́lẹ̀, òun náà ó ń rìn lọ, ó ń rìn bọ̀. Nínú gbogbo bó ṣe ń rìn lọ, gbogbo ohun tóun náà nígbàgbọ́ ni wípé nígbà tóun bá rìn lòun náà lè ṣe ohun àbí tóun náà lè gbọ́ bùkátà lórí ìdílé òun. But ìgbà tó ti gbé, crutches ló ń lò, tó fi jẹ́ pé kò lè bára dé. Ohun tóun náà dẹ̀ ń retí ni bóyá ìgbà tí wọ́n bá ṣe prosthesis fóun gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe ní ìlérí fún un. Ọlọ́run Ọba tó ń tì yín lẹ́yìn bọ̀ látẹ̀yìn kò ní padà lẹ́yìn yín. Ọlọ́run Ọba náà á sì wà pẹ̀lú yín, gbogbo lẹ́ẹ̀fẹ́ lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún yín. Mo dúpẹ́ lórí tiẹ̀ tó pọ̀ jù lórí gbogbo àwọn èèyàn wa, torí àwọn ọmọ tó lọ school, Gbogbo wọn pátápátá, èyí tó jáwọ́ ti ṣetán ní year one, wọ́n máa wọlé year two. Wọ́n bá tún fẹ́ wọlé, wọ́n á tún fẹ́ máa wò pé bóyá bíi pé kíní. Ẹ ò sọ wípé ẹ ò mẹ́nikẹ́ni nínú wọn kó tó di pé ẹ ṣèrànlọ́wọ́ fún gbogbo wọn nínú fáwọn òbí wọn gbà yẹn. Wọ́n dẹ̀ ní tá bá yọ ọmọ kan kúrò nínú ìgbèkùn, tọmọ náà bá jẹ́ ọmọ tí ó ní àánú, á gbìyànjú láti yọ àwọn tó kù kúrò nínú ìgbèkùn. Nínú ìgbèkùn tẹ́ ẹ̀ ń yọ àwọn ọmọ yẹn, torí tí wọ́n bá wà nínú iléèwé tí yóò bá sówó school, definitely wọ́n á ní ó drop out. Bí ìjọba bá tiẹ̀ sọ ẹ̀hún fún wọn ní scholarship àbó ń ṣe kinní kan, kó tó di pé ìjọba gan rí, kán tó rí opportunity láti débẹ̀, àbí bẹ́ẹ̀ pé kò ń ṣe tó ṣeé ṣe. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe fún wọn, ohun ìwúrí tó jẹ́ pé títí láyé àwọn ọmọ náà gbọ́dọ̀, torí nínú tí àwa náà fi ń kọ́ wọn ni wípé ẹni tó wà láti wá ṣe fún yín kì í ṣe ẹni tó mọ̀ yín. Wọ́n ṣe wá ṣe fún yín, ohun tó dáa jù ní kẹ́yìn náà máa gbìn sọ́kàn wípé ó ṣeé ṣe kó má jẹ́ lọ́dọ̀ ìyá yín. Ẹ gbìn sọ́kàn pé àfi kẹ́yìn náà yẹ nìkan náà kúrò nínú oko ẹrú tọ́lọ́run bá náà bá ti ṣe fún yín. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá wa dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ìyá tí ẹ dẹ̀ máa ń, ẹni tó ń tọ́jú ìyá àti bàbá tí ó wà ńbẹ̀, tẹ máa ń fún fi owó ránṣẹ́ sí, kò sígbà tẹ fi ránṣẹ́ tí mi ò kì í ṣe, tí mi ò ṣe fídíò ẹ̀ sí. A dúpẹ́, Ọlọ́run bá bá wa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan-an ni sà. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé gan-an.
Ní wàá gbà.
Ẹ ṣé gan-an ni sà.
Àwọn màmá yẹn ìjọba ìfẹ́ lọ́nà. Ṣáàṣì lówó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, owó tí a ní nílẹ̀ tó bí 14,000, 14,500.
So mo fẹ́ kó jẹ́ 15 tí màá fún àwọn bàbá àti màmá yẹn.
Ẹ ṣé gan-an ni sà.
So wọ́n mú 5,000 wá sí, so tó máa fún wọn torí àgbàlagbà ni wọ́n, kò sí ìrètí kan dandan, so that nísìnyí báyìí rice àti gàrí la rí gbé wá. Ẹni tí yóò ṣe rice yóò nílò ata, òróró, so bí ó tiẹ̀ ká nǹkan kan ní tó bá lè ṣe ń bẹ̀. So pending the time tí wọ́n á fi bá mi díẹ̀ tẹ̀ wá. Àwọn ìyá ẹ má na ọmọ ẹ̀kọ́ gbé mọ́ra ní o. Okay, 5,000.
Ẹ ṣé gan-an.
Fún bàbá tí wọ́n ní ìpèníjà ojú yẹn, màmá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. So ẹnì kẹta ni
Àìní Jacob.
Wọ́n sì ní báyìí.
Ó ti wà níbàyí láti nǹkan bí aago 2 but ó ṣe padà lọ.
Kò sí wàhálà. Torí ọ̀rẹ́ ẹ ṣáà má bínú pa pẹ́.
Wọ́n ní eré tí kò lọ́nà
ló jẹ́ apẹ́. Ẹ mi ò rí dájì. Wọ́n wà ní kólónì. Wọ́n rest lọ́wọ́.
Wọ́n rest.
Mo tún wọ ẹlòmíì tí mi ò rí ni o. Kí làwọn nǹkan tó ń fẹ́ àwọn mójútó tó ṣúyọ? Ó máa pọ̀ bọ̀ tó ṣe kókó. Pàápàá ètò tó ṣe kókó nìkan. A lè mójútó gbogbo ẹ̀ tán.
Ṣé rí ohun tí torí mi ìgbọ́dọ̀.
Ẹ dẹ̀ kú ìtọ́jú ti ìyàwó yín.
Ohun tí mo máa sọ ní orí ti àwọn ètò ṣe kìíní lótìtọ́ àti lódodo, ohun tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ, torí Mo máa àwọn nǹkan kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tí èèyàn bá ti ka rẹ̀ kún ẹni tí Ọlọ́run ti dẹlẹ̀ fún, ṣùgbọ́n tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ò tiẹ̀ kò bu yẹ̀pẹ̀ díẹ̀ sí ọ̀dọ̀ ẹ̀ tá bá ní bóyá wá fomi tì kojú tí àwọn ìyá tí wọ́n ń ṣe báárà lọ.
Ìyá àbúrò tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ìyá dáadáa.
Bẹ́ẹ̀ ni. Torí ohun tó kàn jẹ́ kí n kàn sọ kò ju bí àwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n ní ṣe ló máa gbé ọmọ sí títì ní lẹ́gà tó máa gbọ́mọ sẹ́gbẹ̀ẹ́, ìyẹn ọmọ tó ṣẹ̀ bí, á ní kíkan nú àwọn ọmọ ẹ̀ kan bá pọ́n lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ níbẹ̀, ìyẹn ṣọ́ọ̀bù tó ti ń tọrọ bárà lẹ́gbẹ̀ẹ́ títì dẹ̀ náà pè. Ihun tí mo kọ́kọ́ rí tó ṣe kínní, èyí tó sì kejì kò ju tàwọn ọmọ tí wọ́n ń lọ school tí wọ́n sì fẹ́ padà sí, tó fẹ́ máa padà wọlé àtàwọn tó sì ṣe kínní.
Àwọn wọn mélòó ni wọ́n?
Recently mẹ́ta.
Àwọn mẹ́ta ni a fẹ́ sanwó session míì ní báyìí tá a máa sanwó school wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta la fẹ́ sanwó school wọn yẹn. A fẹ́ kẹ́ ẹ send list orúkọ wọn àti iye owó school ẹnì kọ̀ọ̀kan sí mi. So a lè so ọmọ yín jẹ́ kan àbí polytechnic àbí school wo ẹ dá
Ọ̀ṣun Poly.
Ọ̀ṣun Poly. Ta tún ni náà?
Strike tí wọ́n wà ló jẹ́ kí a máa tí ì gba admission letter. Gbogbo ṣe lọ́nà wọ́n máa ń pe mummy, wọ́n máa ń fún wọn lọ́wọ́. Ṣé àti wọ́n sọ̀rọ̀ lánàá? Wọ́n ní wọ́n bá wọn tí wọ́n ṣẹ̀ sún padà. So processing láti gba admission letter, la máa lọ sọ́dọ̀ mọ́ láti lọ ṣe. Ṣé sà?
Ok, mummy.
Ọmọ tí wọ́n náà wà níbẹ̀.
Orúkọ school ọmọ yín?
Gateway Polytechnic Ìgbẹ̀sà.
Ìgbẹ̀sà.
Bẹ́ẹ̀.
Ṣé level wo náà fẹ́ wọ̀ báyìí? Part two àbí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ní January.
Ní January. Èló lówó school tiwọn?
Wọ́n ti sọ.
Kò sí wàhálà. Lálẹ́ ní kẹta.
Ọmọ tí ẹ sanwó ẹ̀ nígbà yẹn.
Tẹ̀sán wẹ̀ pẹ̀lú ọmọ tèmi.
Ok.
School kan náà lọ́jọ́ lọ.
Ok. Bàbá wọn ò sí níbí báyìí.
Bàbá wọn ló ṣaláìsí.
Tó ṣaláìsí yẹn, ok. Ah, understand. Kò sí wàhálà. So, Mr. Simon, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mr. Simon, wọ́n ṣe bíi pé kí wọ́n má gé ẹsẹ̀ yẹn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín orúkọ lọ́wọ́ tí gbé lágbàá mo ti ṣe, mo ní àlàáfíà kan yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So ìrora yẹn ti lọ. Dúpẹ́ lọ́wọ́ ó jẹ́ ìsinmi kan bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ń ṣàkóso Ọlọ́run kan rí wàhálà kó ibi tán léwé dé, ibi tán lé gbò, Ọlọ́run ní fi wàhálà kan àti ẹbí wọn àti ìyàwó àtọmọ àti gbogbo wọn. Ọlọ́run ní fi wàhálà kan wọn.
So, kí wọ́n kẹ́ tó ṣe ẹsẹ̀ yẹn á di. Ok.
Wọ́n sọ fún mi pé kíní ẹsẹ̀ yẹn a gbọ́dọ̀ tètè.
Ẹ mi ò gbọ́.
Wọ́n la gbọ́dọ̀ tètè ṣe kíní ẹsẹ̀ yẹn.
Reason tó fi máa ń ní kí wọ́n tètè ṣe kíní prosthesis yẹn ni wípé bó ṣe tínrín, ó máa máa tóbi. Tó bá bẹ̀rẹ̀ sí ní jiná, ó máa máa fẹ̀. Ìyẹn láti bí ìsàlẹ̀. Tó bá ti wá fẹ̀, tó bá padà ṣe prosthetics yẹn fún un, tó bá dìpọ̀ bẹ̀rẹ̀ sí ní lò, á wá máa choke. Kíní yẹn á tún máa choke padà. Débi tó yẹ kó máa ń jẹ́ kó tètè kàn. Ìyẹn kíní yẹn tó bá ń tóbi, tó bá jẹ́ lẹ́yìn ìgbà yẹn náà á padà ṣe, tó bá bẹ̀rẹ̀ sí ní lò, á wá máa di tó tún máa máa shrink, á máa shrink padà. Á wá di tó yẹ pé bóyá wọ́n máa wá mú, wá máa wé bandage àbáṣọ mọ́. Tó bá ti wá ń wé mọ́, ó máa jẹ́ kí kíní yẹn kó tètè.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí.
Ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Fẹ́ lè la gbọ́dọ̀ wá wá owó ẹsẹ̀ yẹn sìn.
Tó bá máa tó bóyá bí 2-3 months tó bá ṣe, tó bá ti wọ́n bá ṣe.
Ẹ máa jẹ́ ká tètè mọ̀ ṣá tó bá ti tó àsìkò láti sanwó yẹn.
Irú ohun tó ṣẹlẹ̀ ní January ò pẹ́ jù.
Ṣé January ò pẹ́ jù?
Tó bá débẹ̀, Wọ́n á mọ, wọ́n á take measurement yẹ.
Máa keep owó yẹn s'account yẹn.
Even ó lè jẹ́ pé bóyá ọkọ̀ máa
Kò tọ́ pé o, kò tọ́ pé.
Ó máa bó bá ṣe sílẹ̀, á gbé sí. Tó bá gbé sí, kò ní wọ̀ kó fi, ṣùgbọ́n á máa jẹ́ kí kò ní lè jẹ́ kí kinní yẹn tún kó máa tóbi. A máa fi bóyá ibi bandage lè dé yìí, a máa fi dè, a máa gbé sí. Tó bá ń gbé sí, a lè máa jẹ́ kó a máa yọ, kò ní jẹ́ kó tóbi tó fi máa jẹ́ pé tó bá máa dìgbà tó bá máa fi ṣe kinní, kò ní gbígbẹ, kó gbẹ débi tó jẹ́ pé tí òfin ní tó tóbi jù yìí lọ, wọ́n fi máa ní kó tètè ṣe.
Ṣé irú oníbílẹ̀ yẹn ibi bí 150,000 náà lọ́nà àbí?
167.
167, that's approximately 170, 170,000 bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká dín sùúrù di January. Pa Ọlọ́run yóò ká. Ọlọ́run. Báwo ni business? Báwo ni business? Ó ń tẹ̀síwájú. Ṣe láwọn nǹkan tẹ́lẹ̀ sọ àbí?
Mi náà fẹ́ sọ pé generator tí mo lò, gen tí mo fi ń chájì bẹ́ẹ̀ láti fi 5 years mo ti ń lò. So láti fi ṣùgbọ́n sìn ó ní pọ̀. So mo wá fẹ́ mechanic wọn ní kí wọ́n ra FNG sínú ẹ̀. So yẹn ṣe ni ó wà fún ìyẹn ní mo wá mo fẹ́ fẹ́ kàn.
Wíwá fún ìyẹn á tún èlò.
Mechanic ló ní bí i 45 bẹ́ẹ̀.
Báwo ni? School gbádùn. Báwo ni school? Ok. Báwo ni school àwọn ọmọ ń kọ́?
Adúpẹ́ ọmọ tó láti parí sáwọn láti.
Wọ́n ti parí exam báyìí.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ya dada?
Mo ṣe ń bọ̀ lórí ẹ̀. Mo rí bàtà, mo rí àwọn bàtà tí wọ́n ṣe náà. Mi ò ní láti ẹ̀ béèrè pé bò níṣẹ́, mo kò ṣe ń lọ dáadáa. Àdúrà táwọn ìgbà ní pé kájé máa wọ gbá. Àdúrà táwọn mo rí bá ṣe wọlé ni mo ṣe ráwọn bàtà yẹn. So ẹ kú ìgbìyànjú. Despite pẹ̀lú ìpèníjà yẹn, ẹ tún ń ṣiṣẹ́. Ṣé lórí àrò àwọn, báwo ni ọ̀rọ̀ mọ́tò yín? Ó ń ṣiṣẹ́ dáadáa. Mo rí mọ́tò, wọ́n ṣe mọ́tò yín náà nísàlẹ̀ ẹ̀sìn, àbí mọ́tò yín náà ṣe? Ok. Ìdá. Iye elépo.
Yes, sir.
Báwo ni business mọ̀mọ́?
Ah, epo lọ.
Epo ń lọ dáadáa.
Máa pẹ́ padà, máa pẹ́ padà. Epo lọ.
Lórí a sọ pé ọdún tuntun la fẹ́ mú yìí, mo mọ̀ béèrè lẹ̀ ni.
Ah.
Tóra à ń sọ ńgbà yẹn pé a wà á yẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, Epo yẹn ò ṣe é rà lẹ̀.
A ṣe measurement, a ṣe assessment lórí nǹkan ló ṣe ń lè lóòótọ́. Economy ìlú yìí ò dáa o.
Kò dá o.
Economy ìlú yìí ò dáa.
Kò dá o, kò dá rárá. Ìdí ẹ̀ ni, daddy, epo yẹn keg kọ̀ọ̀kan mò ń rà sí, mo tọ́jú owó tó kù. Nítorí epo yẹn ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Mi ò dẹ̀ fẹ́ kí n lọ ra ọ̀wọ́n, kí n lọ tọ̀pọ̀. Ìdí ẹ̀ ló ṣe jẹ́ keg kọ̀ọ̀kan ni mò ń rán arábìnrin tí ó ń bá mi rà. Ó ṣẹ̀ bá mi rà ní nǹkan bí ìjẹfà. Keg kan 30,000. Owó mọ́tò 1,000, ó jẹ́ 31,000 ló bá mi gbé délé.
Gbogbo ẹ̀ á dára.
Àmín sà, ó jẹ́ ń parí lọ báyìí.
Wọ́n mọ̀ ń béèrè sílẹ̀ ṣáájú àsìkò tá a dìde wá ṣe àyẹ̀wò délẹ̀délẹ̀ láti mọ kí ló tún kàn, torí pé tí iṣẹ́ bá wà lọ́wọ́ èèyàn, òun ni èèyàn fẹ́ sanwó ìwé ọmọ, sanwó oúnjẹ, sanwó ti bí, á jẹ́ kó rọrùn. But ẹ ní àkíyèsí kan lórí níbi tá a dé dúró yẹn àbí lórí ọ̀rọ̀ ti.
Ohun ṣe àwọn pé ọjọ́ tí ẹ ṣe ìrónilágbára fún gbogbo wa, olórin tí mo kọ́kọ́ sọ ńbẹ̀ náà ni wípé monitoring and evaluation gbogbo ni ohun tí èyí tó pọ̀ jù wa nílò, torí ó wà nínú Bíbélì wípé a máa gba nínú kinní mẹ́sàn-án tí ìwọ tí wọ́n fún ní 10 tí kò mọ̀ ọ́ lò, a tún máa wá padà gba ẹyọ kan tí wọ́n fún ẹnìkan yẹn tó máa fi kún ẹni tó ní 10 tó tiẹ̀ máa fi jẹ́ 11. Ìyẹn ni wípé gbogbo ohun tí à ń ṣe, èyí tó ìyá tó wà ní.
Ṣé onígbẹ́ wà níbí? Mo sì rántí.
Ó ṣe.
Agbẹ̀lẹ̀ yìí ó ń gbé o.
Wọ́n sì ṣe ń ìgbé tí wọ́n ṣe ń rà, ohun tí ibi tí wọ́n bá ṣe wọn dé, wọ́n láwọn rà gbé, wọ́n ra òkèèrè ká lóòótọ́, wọ́n ń gbé lé lọ́ta. Ibi tí wọ́n bá dé, àwọn náà tó bá dìgbà yẹn, kì í ṣe ẹnu ní Àkọ́kọ́ view ẹ̀ lọ́dọ̀ wọn.
Wọ́n á fi sọ bẹ́ẹ̀ ni, á rí.
Bí nǹkan míì bá yẹ láti ṣe kún àwọn tó ń ta wòsíwòsì, kò sí bí ó ti wù kó burú tó, á yẹ gbogbo ohun tí ó ń kálukú náà ṣe. Àwọn míì tó dẹ̀ yẹ pé bóyá nínú wa tó jẹ́ pé bóyá a kò fún wọn ní kinní torí a ò béèrè ohun tí wọ́n nílò, àti pé àwọn míì tí wọ́n béèrè nǹkan tí agbára ò lè ká lásìkò yìí tí ò jẹ́ kí a lè ṣe. Tí wọ́n bá tún ṣì kò sí tó burú nínú, ó dàbí nǹkan tó bá wà nílẹ̀ bá wà nílẹ̀ tí a bá tó dẹ̀ jẹ́ àfikún bóyá ohun tí ó nílò tẹ́lẹ̀ kí a lọ fi gbìyànjú lórí ẹ̀. Ìyẹn máa jẹ́ kó jẹ́ pé ẹlẹ́rù náà tún ti gbé nínú ẹrù ẹ̀ tó fi di tí àwọn tí èmi lè sọ lọ́wọ́.
Ẹ ṣé. N tó yẹ kí n sọ eléyìí ni pé bá a ṣe fẹ́ wọdún tuntun, mo fẹ́ múra láti wò pé kọ́lọ́run ràn wá lọ́wọ́ kí ọwọ́jà wa lè dọ́dọ̀ gbogbo èèyàn pátá ní kólónì yìí gẹ́gẹ́ bá a ṣe ṣe ń gbà yẹn. So mo rò pé tá a bá tún lè gbìyànjú irú ẹ̀ lẹ́ẹ̀kan sí i, á tún mú kí rọrùn tún bá everybody. So ìyẹn ni mò ń wò tí mo ṣe rò pé bóyá ẹnìkan tó yẹ ká ró lágbára ńgbà yẹn tá a títí ẹ ò ṣe tí ò tó, à á lè tún gbọ̀nà míì because ọrọ̀ ajé ìlú yìí lágbára. Gbogbo tó bá yẹ kéèyàn ṣe ló yẹ láti ṣe fún ẹni tó bá gbìyànjú. Ẹni tó bá gbìyànjú ó nílò ìrànlọ́wọ́ sí i. Àwọn kan wà níbi tí mo mọ̀, tí mo rí akitiyan wọn pẹ̀lú ìwọ̀nba nǹkan tá a kàn ra ṣe nígbà yẹn, mo rí akitiyan wọn. So mo rí irú wọn tó nílò ìrànlọ́wọ́. Tí Ọlọ́run bá dẹ̀ ṣe, ibi tèmi tí ń ronú ìrànlọ́wọ́ kan lára àwọn tó ń wò mí lè wò pé, "Ah, lágbájá tó ń ṣe irú iṣẹ́ báyìí, òun ní machine kan tó ń fẹ́ fún un, òun lówó kan tó ń fẹ́ fún un." Torí ẹ rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n gbà yẹn, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹnìkan kan lè dé pè mí pé òun rí ọmọ kan, ọmọ yẹn, òun fẹ́ ká ṣe nǹkan báyìí fún un. So ló fi di pa tí wọ́n wá tí a fi ń ṣe nǹkan, dá nǹkan ṣe fẹ́yàn kan gbà míì tí ò kárí, kì í ṣe ojúṣàájú o, kì í ṣe ojúṣàájú. Tí n bá ní ẹgbà ká fẹ́ nìkan lówó, ó ṣe é ṣe kó jẹ́ pé ẹnìkan ló rán mi láti fẹ́ ẹni yẹn lówó yẹn sẹ́ni yẹn. So ó sì máa ń ní bó ṣe jẹ́. Lọ́sí tán bá ní kí n fún èèyàn kan lówó, tí n bá rí pé ẹni yẹn o, kì í ṣe òun ló nílò ẹ̀. Tá a bá jọ sọ pé ẹnìkan tó wà tó nílò ẹ̀, ó ṣe é ṣe ká fún un. Ṣùgbọ́n nígbà míì, Tá a bá fún èèyàn kan lówó, ó lè nídìí kan pàtàkì kẹ́ni tá ò fún lásìkò yẹn kó má fi ṣèbínú, torí pé kò ì mọ ire míì tó ń bọ̀ wá bá òun. Ẹ̀hẹ́n. So ó jẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ẹ ṣeun o, a dúpẹ́ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, Pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tarapon òun ló ń wá orísun rẹ̀. Ohun tó mọ̀ ní wípé ọmọ Nàìjíríà lòun gẹ́gẹ́ bó ṣe gbọ́, ọmọ Yorùbá sì lòun pẹ̀lú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Màmá Janet Adégbóyèga ní grandma ẹ̀. Ìyá ìyá ẹ̀ yìí ló ń ṣe gbogbo ohun tó lè ṣe láti rí, ṣùgbọ́n tí ò mọ bó ṣe lè kàn sí wọn. Bí ẹ bá mọ Màmá Janet Adégbóyèga tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a ò mọ ìlú tí wọ́n jẹ́ pàtó, òun náà kò sì mọ̀. Ó ti wà lókè òkun, ó sì wù ú láti mọ́lé. Ẹ kàn sí ìkànnì Yorùbá Gidi TV ká jọ jíròrò. Ẹ ṣeun púpọ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.